Ọlọ́run ní èmi Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àjẹǹjẹtán Ọlọ́run, ó súnmọ́ àwọn tí wọ́n bá jẹ́ ní ire tí wọ́n ń ṣe rere.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi, tá a bá ń bẹ̀ láyé, ẹja ṣe rere, ẹja fẹ̀sìn ṣe rere. Kò sí ẹ̀sìn tó bring hatred, kò sí ẹ̀sìn tó wáyé táwa sọ wípé hatred, ẹ máa kórìíra ara yín, ẹ máa bára yín jà ni ló bá wá. Kò sẹ́sìn tó wáyé bẹ́ẹ̀ o. Kò sẹ́sìn tá a rán wá sáyé pé ẹ lọ́ọ́ dá ọ̀tẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀sìn pátá, ẹ̀sìn lè má pa wá pọ̀ láyé, ìjẹ́nìyàn ó pa wá pọ̀ o.
Allah.
Kò sẹ́sìn tá a rán wá sáyé pé kó wá dá wàhálà sílẹ̀. Ọmọ Ádámà ló dáyé, àmọ́ ní tó burú ń bẹ̀, ọmọ Ádámà ló dáyé ní ọ̀sẹ̀sìn di wàhálà o. Ẹ̀mọ́ kìíní kan dájú, bí wọn bá ṣe bí oníkálukú ní ó ṣe wà. Ẹ̀sìn bó ṣe dáa tó yẹn, tó kún fún ẹ̀kọ́, tó kún fún òfin, kò ní kéèyàn má jẹ èèyàn bò. Àìmọye ẹni tí ń sin lọ́hùn tó jẹ́ pé òun gangan àbúrò Sètáànì nìkan sin lọ́hùn ni.
Allah.
Ẹni tí ń bayé jẹ́, ẹni tí ń da yé rú, tó wà lọ sí ájì, tó lọ sọ̀kò àṣetáànì, ẹ sọ fún pọ́gà rẹ̀ lọ́lọ́ sọ̀kò lù ìkankan náà jọ ni wọn.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀ nínú ètò ayé, bí a ṣe bí òun kálukú ní ó máa wà. Ẹ̀sìn èèyàn díẹ̀ lẹ̀sìn gbaṣẹ́ bú lọ́wọ́ ẹ̀.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Òyìnbó ń pe kíní kan ní personal idiosyncrasy, ìwà àdámọ́ wà tí wọ́n dá mú kálukú. Ẹni tó bá jẹ́ dayérú dayérú làwọn family ẹ̀, àwọn ẹbí, àwọn òbí ẹ̀, wọn kì í sìn bí ń tọ́da. Tó bá gbẹ̀sìn jù bẹ́ẹ̀ lọ, mùsùlùmí ni tó jẹ́ àfa, Christian ni tó jẹ́ pásítọ̀, oníṣẹ̀ṣe ni tó jẹ́ aláwo, ìwà yẹn ò lè tán nínú wa ẹ̀. Yóò máa ṣe bí, yóò sì máa wá support, yóò máa wá àyà Kùránì, yóò máa wá ọ̀rọ̀ Bíbélì tí yóò fi support ibi tí ń ṣe yẹn. Irú wọn nínú mùsùlùmí ló máa ń lo àyà ojú ogun nígbà tí ò sí jà.
Allah.
Yóò ní ṣe bí Kùránì ló kọ, whereas ó ní reason tọ́lọ̀ fi sọ àyà tó lè kalẹ̀ nígbà tó gun bẹ̀. Irú wọn ní máa ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ìran rẹ̀ ó lè ní, kò ní pátí o. Tó bá ti wà nínú ẹ̀jẹ̀ díẹ̀ nínú wọn lọ́lọ́run máa ń gbàlà. Kò sí owó mọ́sálásí kíkó jẹ ni, owó ṣọ́ọ̀ṣì kíkó ná, owó traditionalist ànádànù.
Allah.
Tó bá jẹ́ olófòfó ni, òfófó ni ọmọ ṣe láàrin ibìkan sí ibìkan. Tó bá jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tí wọ́n fọ̀rọ̀ ọba yé jẹ́, tí wọ́n sọ̀rọ̀ bí ẹni páwọn ní ẹ̀dá yàtọ̀ run, ìwà wọn wà lára ẹ̀. Tó bá gbẹ̀sìn tán, wà khubuthul ma'i min khubuthi turabi.
وأبس المرء من أبس المناك. وأبس المرء من أبس المناك.
Àfààní ẹgbọ́ o.
وأبس الماء من أبس
Tẹ́ bá rí omi tí bá ń sàn jáde, tó bá rà fáà tí ń ṣépè fún ẹ, lọ́wọ́ àwọn tó bí ọba ńlẹ̀ ni. Tó bá rà fáà tí ń da lérú, lọ́wọ́ àwọn tó bí ọba ńlẹ̀ ni. Tó bá rí pásítọ̀ tí ń dàdúgbò rú, lọ́wọ́ àwọn tó bí ọba ńlẹ̀ ni. Ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ á máa tọ̀ràn.
ماء من أبس تراب.
Tá a bá rí omi tó bá bàjẹ́, ẹ má ṣe blame omi o. Omi tí ń sàn jáde láti inú ilẹ̀ tó bá black, ẹ lọ wò dáadáa, inú ilẹ̀ ẹlẹ́dú lómi yẹn tí ń sàn jáde ni.
Allah.
Omi tí ń sàn jáde láti inú ilẹ̀ tó bá pọ́n, tó lọ ní colour, ẹ lọ wò dáadáa, ilẹ̀ amọ̀ ló ti ń sàn jáde ni.
وأبس المرء
Omi tó dàbí gold, omi tó pọ́n tó dàbí omi ẹrọ̀fọ̀ tí wọ́n ń tú jáde, ẹ lọ trace ẹ̀, ilẹ̀ gold tẹ́ ń wa gold ń bẹ̀ lómi yẹn ti jáde ni.
Allah.
Wà khubuthul ma'i min khubuthi.
تراب. وأبس المرء من أبس المناك. وأبس المرء من أبس المناك.
Ìyẹn ni òjì àjọ wa lójú. Gbogbo ẹ̀yin tẹ́ ń da ilẹ̀ Yorùbá rú nítorí ẹ̀sìn, wọ́n ní tẹ́ bára àdúgbò kan tí bá ń dàgbà, ẹ fura dáadáa, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dé.
Allah.
Njẹ́ ọmọ àlè bá dé, á da gbogbo ẹ̀rú látòkè délẹ̀. Anabi wa Muhammad tọ́rọ̀ bá dọ̀rọ̀ ìyàwó fífẹ́, anabi ní iyyakum wa qadra'u diman, ẹ ṣọ́ra níbi ẹ̀fọ́ orí àkìtàn.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sábà wá bí anabi léèrè, kí ni ń jẹ́ ẹ̀fọ́ orí àkìtàn? Anabi ní al-mar'atul asna fi manbitu su.
Sallallahu alayhi wa sallam.
Ìtí ń jẹ́ ẹ̀fọ́ orí àkìtàn tí mo ní kẹ́ ẹ ṣọ́ra, kẹ́ ẹ má jà, ẹ ṣọ́ra fẹ́ ẹ̀fọ́ orí àkìtàn, ẹ má ṣe jẹ́ òun lóbìnrin arẹwà, ó dùn rí lójú, ó dùn gbọ́ lẹ́nu, àmọ́ ìpìlẹ̀ rẹ̀ ìpìlẹ̀ burúkú ni. Ìpìlẹ̀ yẹn àrò bó ṣe lè wù kó pẹ́ tó. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹlẹ́sìn, tó bá jẹ́ pé ìran burúkú ni wọ́n ti bí, tó bá dàgbà láyé, á lo ẹ̀sìn yẹn as instrument láti fi báyé jẹ́ ni.
Allah.
Ẹni tó bá jẹ́ pé ìran rẹ̀ wọ́n táyé ṣe ni, tó bá gbẹ̀sìn tán, á lo ẹ̀sìn yẹn as instrument láti fi táyé ṣe ni. Ìran ànábì wa Muhammad, tẹ́ ẹ bá tẹ̀sẹ̀ látòkè délẹ̀, kò sóníjà gidijagan nù ànábì, kò sóń fìtínà nù ànábì.
Sallallahu
Ìran ànábì wà nínú ìran tí jókòó kalẹ̀ tí wọn kì í jagun. Eléyìí tá ànábì jà lógun, wọn gbógun wá bá ni, ó dìde in self defence ni.
Ló fi ń jásí pé ẹ̀jẹ̀ a máa tọ̀ràn wàhùbùsùn
Mari min ubusi turabi wa ubusul mari min ubusi manabi.
Ẹ̀yin mùsùlùmí ayé, pàápàá jùlọ àwa tá a já fà, wàhálà tó ń fà lórí ọ̀rọ̀ ẹ̀sìn láti bí ọdún 2 sẹ́yìn, mo fi Ọlọ́run ọba búra, kò pé Islam.
Allah.
Ó lè pé àwọn ẹlẹ́sìn yòókù, torí àwọn mùsùlùmí ni wọ́n ń ya kúrò lọ síbòmí. Kò pé Islam bí ṣe wùlé ọmọ. Ẹ̀wọ̀n àwọn kan bẹnu àwọn ẹlẹ́sìn, àwọn practice ẹ̀sìn wọn in form of communism. Ètò òṣèjọba kan ni wọ́n ń pè ní communism, ètò ìjọba tó jẹ́ pé gbogbo wa lájọ máa ṣàánú ara wa, gbogbo wa lájọ máa gbéra wa dìde, àmọ́ wọ́nà development fún lẹ́sìn, àmọ́ wọ́nà development fara wa náà. A ní rójúráyè wàhálà, wàhálà ò kàn wá. Bóò ni wọ́n ṣe soríire, bóò ni wọ́n ṣe soríire, bá a ṣe ń bí Ọlọ́run fáwọn eléyìí, bẹ́ẹ̀ láàmú wọ́nà connection fáwọn eléyìí. Àwọn ẹ̀sìn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé, ẹ̀sìn yẹn wá spread. Ó lójú ìlú kan nílẹ̀ Yorùbá tí wọn ò tí ì fẹ́ ra gbogbo ilẹ̀ tó yí ìlú kọ̀ọ̀kan kò tán. Ọ̀kan nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni. Àwọn kan bẹ, àwọn ń lo sympathy, wọ́n ń lo àánú pé wọ́n rẹwà jẹ́ ni abẹ́rẹ́ rí nǹkan ni. Pàápàá jùlọ ńgbà tí wọ́n rí pé apá kan agbára àwọn làwọn apá kan náà àwọn ẹlẹ́sìn méjèèjì ń lò, wọ́n jáde boldly láti sọ pé àwa la lágbára yìí. Ìyẹn ń túmọ̀ sí pé ń sọ pé kò ságbára nú ẹ̀sìn tọ̀hún, kò wá sẹ́sìn tí ò lágbára o. Ọlọ́run gọ sára àwọn ẹ̀sìn kan, Sètáni náà gọ sábẹ́ àwọn kan. Kò wá sẹ́ni Ọlọ́run ò lè gọ sẹ́yìn ẹ̀, kò dẹ̀ sẹ́ni Sètáni ò lè gọ sẹ́yìn ẹ̀. Àwọn ẹ̀sìn kan ló tiwọn bẹ́ẹ̀. Ẹ̀ wá ara wa mùsùlùmí, authority tiwa ntọ́ fọ́ nǹkan lójú nu, authoritarianism. À ń pàṣẹ lórí ọ̀rọ̀ ìlú, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, bí ẹni pàwọn nìkan lọ́lọ́run torí wá dáyé. Gbogbo ntọ́ bá ti jẹ mọ́rọ̀ ẹ̀sìn rárá, haram, iná ní ọwọ́ adájọ́ hàn ní láì tiẹ̀ ronú pọ́lọ́ ní ó padà fìyàn síná. Bọ́ọ̀ bá ya fọ́tò, iná ni. Àwa ṣe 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 àfi wá sọ Ìsìláàmù dọ̀lẹ́ ló fà tó fi jẹ́ wípé ó lójú wàhálà tí mùsùlùmí ó fà lásìkò yìí tá a lè wíìn, torí wọ́n ti pín akélékélé. Àwọn kan nígbàgbọ́ ń bi káwọn fi tẹ̀sùbá ṣàdúà bí wọ́n ṣe bá tiẹ̀ bí wọn nu. Àwọn kan dé, wọ́n sọ wípé ẹni tí bá ń fa tẹ̀sùbá yọ wọná torí pa nàbí ọ̀fà tẹ̀sùbá. Àwọn kan ò dẹ̀ lè ṣẹ̀sìn láì rí pé ká máa bí Ọlọ́run ọ̀nà gbàbẹ́ lọ́hùn bá nàbí ṣe bẹ̀ táyìn ní kábẹ̀ ní ọba kéwù nìkan ló yí fún. Àwọn kan dé, wọ́n lẹ́ni tí bá ń ṣàìsàn àdúà, tí ń ṣe tàájúdù, iná ní ọwọ́ torí pa ànábì ò ṣèyún. Àwọn kan dé, wọ́n lẹ́ni tí bá ń sàṣàlátù, iná ní ọwọ́, ń kó ìyàwó oníyàwó jọ, olè oníṣìnà. Díẹ̀díẹ̀ ní nǹkan yìí ń yẹ kúrò lára Islam. Àwọn èèyàn ń wíìkì sára, population Islam ń kéré, authoritarianism, à ń pàṣẹ bí ẹni pàwọ́ lọ́lọ́run tọ́jà yàtọ̀.
Allah.
Ẹnu mùsùlùmí ọ̀wá kò mọ̀ limithili hadha yadhubu likalibu min kamadin Nǹkan fil qalbi imanu wa ìsìlámù.
Kamadi.
Nítorí ìdí eléyìí,
Limithili hadha yadhubu
ẹni tí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́kàn rẹ̀, kí ló dé tẹ́ gbàgbọ́ pé Fil qalbi
fil qalbi wa ìsìlámù. In kana fil qalbi imanu wa ìsìlámù.
Ó ń pààyàn lẹ́kún gan-an pé kí ló dé tẹ́ fẹ́ sọ ìsìlámù dáwóró? Gbogbo omi ọbẹ̀ ìsìlámù ńlá ti gbọ́n dànù, original nìkan la fẹ́. Àwọn tí wọ́n ń tàtẹ́ bí wọn bẹ́ẹ̀ bá dé gba alátẹ tó bá kún látòkè délẹ̀, ẹ lọ wò dáadáa tí kàtọ́ ń bẹ́nu kan tí wọ́n fi páàkì. Tá a bá lọ́wọ́ àwọ̀ original tá a mẹ̀sìn ṣe nìkan lásì Islam, àwa tá a sẹ́kù ń bẹ̀, bóyá lọ́lọ́run lè jáwọ́ 25% tá a wà ń sìn. Àwọn èèyàn fẹ́ ṣàdúà, gbogbo ọ̀nà tí wọ́n gbàgbọ́ pàwọn lè fi bẹ́ẹ̀ lọ́hùn, gbogbo ẹ̀ lábó lójú. Ọ̀tọ̀ nígbà yá nẹ́bí, ọ̀tọ̀ nígbà tiwa. Èyí tó tako Kùránì là ní í ṣe. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times. New page là ń lò, ẹ bá mi share rẹ̀ jìnnà. Ẹ sisi Ọlọ́run lára wa, Ọlọ́run sisi Ọlọ́run lára tí Ẹ bá mi like, ẹ comment.
Àmín.
Ilẹ̀ Yorùbá ló kó wa jọ.
Ló kó wa jọ, káwọn àṣetáni máa ṣe tú wa ká, káwa náà máa hùwà tí ò dáa, ká lè gbádùn ara wa.
Ọ̀rẹ́ mi dáadáa, Sheikh Jakmal nílùú Ìlọrin, òun ló sọ̀rọ̀. Ó ní bọ́yá ni mùsùlùmí lè wí ní ogun kan lásìkò yìí.
Allah.
Àwọn kan jáde, wọ́n bú gan, bí ẹ ṣe máa bú èmi náà, wọ́n bú gan, wọ́n ní irọ́ ló ń pa. Ẹ wá dá nǹkan kan lẹ̀kẹ́ jáde káwọ́ bẹ́ẹ̀ wọ́n ni. Gbogbo wa la trust ara wa mọ́. Sufi ò trust oní tàájúdù, tàájúdù ò trust Sálàfí, Sálàfí ò trust Sunna, Sunna ò trust Ahmadiyya, Ahmadiyya ò trust Nasifa, Nasifa ò trust Kọ̀ríbù. Gbogbo wa, ẹ sì gbé àkídà náà wọ, ẹ sì gé wa kélekèlé kélekèlé, àwa tó ẹyọ kan mọ́, ẹnu wa ò kò mọ́. Mo lè ka nǹkan mẹ́rin tàbí márùn táwọn traditionalists, nǹkan ńláńlá tí wọ́n gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, téèyàn ọmọ wò pé how come, kí ló fà ẹnu wọn kò wọn cooperate.
Allah.
Àwọn ẹlẹ́sìn Christianity, kì í ṣe pé kò síjà láàrin àwọn náà bẹ̀ tí wọ́n jàjà abáyélé bàjẹ́ ó bàjẹ́, ẹnu àwọn Christian náà kò. Kí ni wọ́n fà tí ò ní fà nígbà tẹnu wọn kò?
Wọn à ní fẹ́ gbé oore kabì kan táwọn kan sọ pé ẹ má gbé lọ bí ọ̀tá Ọlọ́run ni wọ́n. Tinubu ni wọ́n pín ráìsì fún gbogbo àwọn àfáà, àwọn kan sì kọ́nà rẹ̀. Wọ́n láwọn nìkan lè ro àlìjánà tí ó jẹrẹ sí, àwọn yòókù wọn máa lọ jẹ náà. Táwa lẹni iná, ta lẹni àlìjánà?
Allah.
Àwa gé gbogbo ẹ̀ kélekèle, kò wá nítumọ̀ mọ́. Bọ́ ọ bá rí yàn tí ń lọ ní títì tó fi tẹ̀sùn bá àsápò wọn lọ́mọ náà ni. Àtàìmọye nǹkan jágbajàgba bẹ́ẹ̀ tá a ti fi sọ́ra wa dọ̀lẹ́. Àsìní ìlànà sí tẹ̀sítàbílì kùlù bá òun.
فطالما استعبد الإنسان إحسان. فطالما استعبد الإنسان إحسان.
Àfààní sèrè tó o bá fẹ́ kọ̀ǹtó ẹ̀mí àwọn ènìyàn.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Ìwà ká. Èpè, èébú, ìwà ìkà kò lè change mind àwọn èèyàn.
أحسن إلى الناس.
Ìwà rere mú bọ̀, ìwà rere ló lè fi convince àwọn èèyàn.
Allah.
Ọ̀rọ̀ rere ló lè fi convince àwọn èèyàn.
Oh.
Ìgbésẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló lè fi convince àwọn èèyàn.
Allah.
Kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń lò yìí.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Tó bá lè máa ṣe rere fáwọn èèyàn bí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń lo communism lórí ẹ̀sìn yẹn, Islam ló ní ká ṣe ìsìn bí ìgbà tá à ń ṣe communism.
Allah.
Masalul mu'minin fi tawadihim wa tarahimihim kamathali jasadin wahid.
Ayakumullah.
Anábì ní àpèjúwe mùsùlùmí nínú kẹ́ ẹ máa fi ta'atufihim wa tarahumihim, nínú kẹ́ ẹ máa ṣàánú ara yín, kẹ́ ẹ máa mójúkò fúnra yín, kamathali jasadin wahid.
Sallallahu alayhi wa sallam.
Anábì lẹ́ dàbí a single body tó jẹ́ pé tí àkàndún bá mú ìka ẹyọ kan, ìka èékánná bí ìka làkàndún mú, ìka yẹn ó máa gbóná, gbogbo ọwọ́ yẹn ó máa gbóná, gbogbo ara ó máa gbóná, orí ó máa gbóná, ojú ó máa gbóná. Ó dìgbà tó bá tó tọ́jú èékánná yẹn kí gbogbo ara ó tó fún ẹ lálàáfíà.
Allah.
Ǹjẹ́ irú ẹsẹ̀ lẹ̀ mọ́ láyé? Bí nǹkan bá mú onísúfì kan, àwọn kan ní kèfèrí ni, ẹ má dá lóhùn, ẹnìkan má yà sí bẹ́ẹ̀. Tó bá fẹ́, ẹni tó bá fẹ́ tì mọ́lé kó múra dáadáa, ó tún gba aládàá ni tó bá tì mọ́lé torí kèfèrí ni. Ibo la ti bá rú ẹ̀sìn eléyìí? Ibo la ti bá àsíní ìlànà sí?
تستعبد قلوبهم. فطالما استعبد الإنسان إنسان. فطالما استعبد الإنسان إحسان.
Anabi wa Muhammad ní amúlẹ̀ fatẹ́yì, lọ́dún tí anabi ní triumphant entry into the holy city of Makkah, lẹ́yìn ìgbà tán ti lé jáde, anabi ṣẹ́gun, ìṣẹ́gun dé, agbára dé.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábà wa sọ fún anabi pé Abdullahi ibn Ubay, òun là tún wò láàrin wa, yóò ti bà nǹkan jẹ́. Òun ló ṣe sábàbí tí more than 100 mùsùlùmí fi kú ní ogun Uhud, torí òun ló lọ dìtẹ̀ tí wọ́n fi rí wa wí. Òun náà ló parọ́ mọ́ ìyàwó ànábì, ìyàwó rẹ̀ òun ló parọ́ mọ́ tó ló ṣe zìnà tí òun lára ẹ̀ mẹ́dọ̀la. Wọ́n ka àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó ṣẹ̀ tó jẹ́ pé nínú òfin ayé gan èèyàn ti dáràn pípa nítorí pé òun náà pààyàn.
Allah.
Ó ṣe sábà bíi murder, ó ṣe sábà bíi mass murder ńlọ òun nìkan ṣe. Àìmọye èèyàn ló kún torí àwọn ìgbésẹ̀ tó gbé. Wọ́n wá sọ fún ànábì, ẹni tí wọ́n wá ní kànábì ọ̀dájọ́ fún yìí, olórí kàbílà kan ni, olórí ìran kan ni, gbajúmọ̀ ni, èèyàn ńlá ni. Ànábì ready láti dájọ́ bẹ̀tẹ̀ ànábì rántí pé àṣẹ̀ṣẹ̀ ṣẹ́gun ni. Bá a bá la dájọ́ ń sìn, á pín sí méjì, Islam ó pín sí méjì. Òun náà léèyàn tiẹ̀, ẹni tó ń yàgbẹ́ sọ́jà léèyàn, ẹni tí ń kó léèyàn. Bá a bá la díjú mọ́rí dájọ́, yóò bà nǹkan jẹ́, yóò pín wa yẹlẹyẹlẹ. And al-ittihadu quwwa, ká wà lọ́kàn, ká má pín yẹlẹyẹlẹ lágbára Islam. Ànábì ni mo rọ́yẹ, mo dẹ̀ rí mi sí pé Ọlọ́run ṣe tán yóò jẹ́ ń yà. Ẹ máa retí ìbínú Ọlọ́run lórí ẹ̀. Káwá pa nísìn, la yata'addathu nas anna Muhammad yaqtulu ashabahu. Kí n pa káwọn èèyàn máa wá sọ káàkiri pé ànábì àwọn sàábẹ̀ rẹ̀ lókùn ti ń pa wọn ní máa ń tó ṣe mọ́. Wàláhì, ìbínú Ọlọ́run padà dé lórí ẹ̀. Ọlọ́run mú ó sì sàǹgbámumu ọgbà múmu àdánwò kan sàǹgbádánwò, àdánwò gidi kan, ó sì gba àdánwò.
Allah.
Tọ́ba wa rí bẹ́ẹ̀, ẹ wo bá nàbì ṣẹṣẹ tiẹ̀, ẹ wo bá wa ṣe ń ṣe tiwa.
Sallallahu alayhi wa
Ìsìlámù ló kó wa jọ.
Ilẹ̀ Yorùbá ló kó wa jọ, káwọn àṣetánì má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ò dáa, ká lè gbádùn ara.
Àwọn traditionalists oníṣẹ̀ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n sì gba holiday ọdún wọn, holiday ẹ̀sìn wọn. Ẹ gbọ́ ariwo, ẹ gbọ́ wàhálà, àìmọye nǹkan míì tí wọ́n ń ṣe lábẹ́nú. Àwa tá a ní structure, ẹnu wa ò kò. Wọ́n ti gé akélékélé, wọ́n gbọ́ àárín Islam. Gbogbo èèyàn náà ń ṣépè fún, gbogbo èèyàn náà ń pè lọ́mọ náà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú ayé. Tó bá wá rí bẹ́ẹ̀.
Tẹ́sítà bíbí kùlù bá òmò.
Ọlọ́nìrì ànábì fámi rahmati minallahi linta lahum law kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìrì ànábì, gbọ́ o, ntí ó sọ Islam di àánú fún ẹ, linta lahum, lọ́rọ̀ fáwọn èèyàn. Be soft with people, don't be too harsh, má le jù. Walau kunta faddan ghalidhal qalbi, tó o bá jẹ́ aláhán mímú tó jẹ́ pé kò sẹ́ni tó lè bú, kò sẹ́ni tó lè ṣépè fún, Tọkàn rẹ wá lè kankan kan pé ọmọ náà lélẹ̀ yọ wọ náà níṣẹ́ làǹfààdù mi náà ó lè kí ó tú ẹ̀sìn ká àwọn èèyàn fọ́n kó nu ẹ̀sìn ànábì. Ọlọ́run wá nílẹ̀ ànábì fàáfù anihùn àwọn tí wọ́n ṣe ń tí ọ̀dà yẹn máa ṣàmójúkò fún wọn.
Wastaghfir lahum.
Ìwọ gangan ni o tó máa bá wọn tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
وشاورهم في الأمر.
Má pé nítorí pẹ́sìn rẹ̀ ò pé ká ẹ lè dànù. Ẹ mọ́ bọ̀, ẹ máa bóun náà dámọ̀, ẹ máa pè é. Ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀, ìwọ náà jókòó. Kódà bó jẹ́ pé n tó ń ṣe ọ̀tẹ̀ wa lọ́rùn, ìwọ náà ní contribution mùsùlùmí ni ọ, àárí ọyọ dànù. Kò sí bí wọ́n ti gba certificate kó o ti di mùsùlùmí láyé. Ọlọ́run ló mẹni tí ń ṣe tiẹ̀. Àní ọ̀pọ̀ èèyàn ló fi ra wa níṣẹ́yẹ. Ọlọ́run ló mójú ẹni tó
tó ń sìn Ọlọ́run ló mójú ẹni tó ń sìn Ọlọ́run ló mójú ẹni tó ń sìn
Ọlọ́run ló mójú ẹni tó sìn.
Ọlọ́run ló mójú ẹni tó ń sìn.
Mùsùlùmí ilẹ̀ Yorùbá a ní clear cut leader pé lágbájá leader wa tí gbogbo èèyàn agree, kò sí nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá agree pé sultan ló lórí àwọn. Kò sí òfin Nàìjíríà tó gbé kalẹ̀ wípé sultan lórí gbogbo mùsùlùmí Nàìjíríà. Àmọ́ ńgbà táwọn ò ní clear cut leader, wọ́n ti kó sí wa láàrin, wọ́n pín wa yẹlẹyẹlẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lọ ọ̀dọ̀ sultan, à ń yọ lọ ní eléyìí ọlọ yóò mọ aṣọ bíi ti o, tọ̀hún náà lọ, ẹ̀yin lọ̀gá wa o, tìbí náà lọ, ẹ̀yin lọ̀gá wa o. Bá a ṣe gbogbo wa ṣe dọ́mọ ẹ̀yìn nu nítorí ń ta dá sílẹ̀. Ẹni tí ò bá fẹ́ kí mùsùlùmí ó exist mọ́, tó ò fẹ́ kí Christian ó exist mọ́, tó ò fẹ́ kí traditionalist ó exist mọ́, sọ fọlọ́run tí wọ́n ń sìn kó má create wọn mọ́. Ọlọ́run sàkápá kó má da Christian, kó má da ẹlẹ́bù, kó má da traditionalist, kó sì má da mùsùlùmí. Ọlọ́run kápá ẹ̀ náà ká lè bá a mọ̀ pé ẹ̀sìn tiẹ̀ lọ́lọ́run ń lọ support. Sọ fọlọ́run pé kó má create àwọn tó kù mọ́. Tó o bá wá lè ṣèyún, gbogbo product tẹ́lẹ̀sìn mi ìbá ṣe, ọ̀ gbọ́dọ̀ ló mọ́. Tó o bá fẹ́ wọ aeroplane, béèrè pé ṣé mùsùlùmí ní ó wọ aeroplane yìí? Mi ò lọ. Bó o bá fẹ́ wọ taxi, ṣé Christian ní wọ driver yìí? Mi ò lọ. Kódà bó o bá fẹ́ lo fóònù, béèrè pé ṣé Christian ló ṣe fóònù yìí kó tó lò. Bó o bá ti lè ṣèyún tó lè pa gbogbo ẹ̀ tí hàn hàn, ó lè ṣe gbogbo eléyìí ọ̀lẹ̀ díẹ̀, ó fìdí fọ́gbà, ó ń dà lúrú. Bó o bá fẹ́ gba salary, ìwọ bínú pé gómìnà ìlú rẹ Christian ni, ò ní di salary. Bínú pé gómìnà tiẹ̀ traditionalist ni, kò sí tó fi salary rẹ̀ sí. Ẹ ṣe gbogbo eléyìí, ẹ kàn wá, ẹ kàn sọ ilẹ̀ Yorùbá di oko. Ẹ dákun, ṣé kò sí àwọn ẹlẹ́bọ lápá kan ilẹ̀ Lárúbáwá ni, àwọn traditionalist? Ṣé kò sí Christian ní majority ilẹ̀ Lárúbáwá ni? Wọ́n sọ fún yín pé àwọn Haúsá, kò sí traditionalist lọ́dọ̀ wọn ni. Àwọn tí ń gbégun bẹ nílẹ̀ Haúsá, wọ́n ń ṣe tiwọn nílànà ọ̀tọ̀ ni, wọ́n àtòrí ẹ̀ para wọn, wọ́n jọ manage ara wọn ni. Christian pọ̀ nílẹ̀ Haúsá. Àwọn state kan bẹ tó pé Christian ló pọ̀ jù bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, wọ́n jọ manage ara wọn ni. Ọdún Argungu tí wọ́n máa ń ṣe nílẹ̀ Haúsá, tí wọ́n máa ń celebrate ẹja, sẹ́ẹ̀rù pọ́dún ọdún mùsùlùmí ní abẹ́rù pọ́dúnárì ọdún ni? Ọdún àwọn traditionalist ni. Ọmọ tí wọ́n bá bínú ran wọn, lẹ́yìn 40 days ni wọ́n tó fomi gbóná kan lára. Omi tútù ni wọ́n gbọ́dọ̀ máa fi wẹ̀. Wọ́n gbàgbọ́ pé táwọn bá fomi gbóná wẹ̀, ara ẹ̀ ọmọ ya ni bí aṣọ. Ṣé ẹ gbọ́ kan gbéra wọn síta? Ṣé ẹ gbọ́ kan ṣépè fúnra wọn? Haúsá corporate gan ni. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ mùsùlùmí yìí, kí n nídìí nǹkan kan ní Kánò, kí n wá lọ sí Kánò, kí ẹlẹ́sìn Christianity tọ́jú ọmọ ìlú wọn nídìí the same thing, wàláyé ẹlẹ́sìn Christianity yẹn wọ́n dà lóhùn. Wọ́n sọ fún mi, innamal mu'minina ikhwa òde bí ọ̀rọ̀ lu ọ̀tọ̀lọ̀rọ̀ lu ọ̀tọ̀lọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ ilẹ̀ Yorùbá afọ́ gbogbo ẹ̀ lójú pátá. Ilẹ̀ Yorùbá ló kó wa jọ.
Kó wá jọ káwọn àṣetáni má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ò dá, ká lè gbádùn ara wa.
À ń ṣàdúrà lọ́sàn-án lóru, Ọlọ́njẹ́ Nàìjíríà ó gòkè, Ọlọ́njẹ́ ilẹ̀ Yorùbá ó gòkè. À ń ṣàdúrà lọ́sàn-án lóru. Àdúrà yẹn ò lè gbà àyàfi tá a bá nífẹ̀ẹ́ ara wa, àyàfi tá a bá respect ara wa. Kí mùsùlùmí ó respect Christian, kí Christian ó respect traditionalist, kí Christian ó respect mùsùlùmí, kí mùsùlùmí ó má jálù ẹ̀sìn wọn, káwọn náà má jálù tiwa. Kájọ gbà pé nìyàn ni wa, kájọ fẹ́ràn ara wa. Ìgbà yẹn làdúrà ó tó gbà lórí ìran Yorùbá. Bí bẹ́ẹ̀ kọ́, Christian ń fa nǹkan sí ilẹ̀ Yorùbá, mùsùlùmí ó lọ tako. Mùsùlùmí ń fa nǹkan fúnlẹ̀ Yorùbá, traditionalist ó lọ tako. Ẹni ó bá jẹ́ mùsùlùmí inú wa kó do lórí gbogbo mùsùlùmí lágbàáyé, kí ló burú bẹ́ẹ̀? Iyì wa ni. Christian àárín wa kó lọ do lórí gbogbo Christian, kó máa gbé wálé. Traditionalist ara àárín wa kó lọ do lórí àwọn ẹlẹ́sìn rẹ̀ lágbàáyé. Kí rẹ kọ́ korúkọ ilẹ̀ Yorùbá ọmọ wa ta lálá sókè. À ní da ẹ̀sìn pọ̀ ni. Èyí táwọn alábòsí ọ̀gbọ́yénu ń bá àwọn ẹlẹ́bọ ya fọ́tò wọn lọ́kàn tó ń bú mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ha, ẹni láǹtà fọ́, afọ́jú tí láǹtà fọ́ lọ́wọ́ ẹ̀ ní n tó bọ́ lọ́wọ́ ẹ̀ ju láǹtà lọ. Kò á dáa kéèyàn bá traditionalist ya fọ́tò dúró ayé tẹ táwọn tọmọ ò gbọdọ̀ bá tàn rẹ̀ tẹ́yìn gbé, tọmọ ò gbọdọ̀ bá ìtàn ẹ̀. Kò ní kó náà má ti wá.
Àmín.
Kò ní kó náà má ti wá.
Má ti wá.
Ẹni tí tiẹ̀ ti jóná, kò ní kó náà má ti wá.
Àmín. Kò ní kó náà má ti wá. Kò ní kó náà má ti wá. Ẹni tí tẹ̀ ti jóná, kò ní kó náà Mọ́ tiwa.
Ó dìgbà tí mùsùlùmí ilẹ̀ Yorùbá tó bá rí tó dá lára Kírísítẹ́nì tó copy ẹ̀, tí ó bá ti ta kẹsìn rẹ̀ o, tí Kírísítẹ́nì rí tó dá lára traditionalist tó copy ẹ̀, kí gbogbo wa jọ gbà pé ìran kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ni wá. Ẹ̀sìn ọgbọ́dọ̀ sọ wá di ọ̀tá. Àwọn tí wọ́n ń sọ wá dọ̀tá ń fi wá ṣe business ni, wọ́n lọ fi wá gba owó ni. Wàláhì, mọ̀fọ́lọ́mbùrà. Ah, ní èmi ò nídìí kí n wọ mọ́sálásí, kí n wọ church, kí n mo fẹ́ ṣe mbẹ̀. Mi ò nídìí kí n lọ lady, kí ni mo fẹ́ ṣe mbẹ̀. Àmọ́ àwọn tí ń bẹ́ ń bẹ̀ náà, èmi ò respect wọn, káwọn náà ò lè respect ẹ̀sìn tèmi náà. Ẹnìkan ojú ẹnìkan lọ nínú ayé. Àmọ́ ká wá dúró ní dúró pé torí àwa mùsùlùmí lọ́lọ́run fi dáyé, àwa nìkan lọ́lọ́run, ah, níbi tá à ń bá lọ yìí, Ọlọ́run má jẹ́ káwọn ọ̀ràn tí ń bọ̀ ó ṣépè fún yín, wọ́n sì mọ orúkọ gbogbo yín o. Wàláhì, tán kọ sílẹ̀ nípa ntẹ́nì kọ̀ọ̀kan ṣe.
أحسن إلى الناس تستعبد قلوبهم وطالما استعبد الإنسان إحسان وطالما استعبد الإنسان إحسان.
Sayyidina Umar, ó copy tó dá lára àwọn ẹlẹ́sìn mi. Sayyidina Umar, ó mọ̀ wípé àwọn Róòmù ní ẹni Gregorian calendar, calendar míì náà ń bẹ ní Abyssinia tí wọ́n ń lò láti gba ayé ànábì. Òun náà wá gbé tiẹ̀ kalẹ̀, ó copy, ó wá gbé sórí Islam. Ńlá fi ní calendar ìjírá dò ní àárọ̀ yìí. Ànábì ọmọ tí ń jẹ́ ọdún wọn, ọdún ìjírá, oṣù lànábì mọ̀. Gbogbo oṣù yẹn ní exist bẹ̀ tí wọ́n àkójọ lọ́dún pé ẹja bẹ̀rẹ̀ lọ́dún báyìí, ká máa kà ní ọdún kìíní, ọdún kejì. Umar, Sayyidina Umar ló kójọ. Wọn kì í náwó coin àti owó pépà nílẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀. Sayyidina Umar ló jọ owó àwọn Júù, ó copy wọn lórí dáadáa. Ẹ̀yin rí tọ́da lára àwọn míì, ẹ̀ fẹ́ copy ẹ̀. Bóun lẹ ṣe fẹ́ progress? Which way forward? Nítorí náà, tó bá wá rí bẹ́ẹ̀, ìyẹn lójú ọjọ́ mi lójú. Ìgbà tí mo ṣe wáàsí kan ní last week tá a sọ̀rọ̀ nípa Aláàfin Ṣàngó, mo rẹ́ nìkan tó bẹ́ jáde. Èmi kì í búyàn mi dẹ̀ kí n lo gutter language. Bí wọ́n ṣe bí òǹkálukú ni ó ṣe wùwà. Mo rí tẹ́nìkan bẹ́ jáde, ẹ̀gbọ́n náà, kí ni ń dà yín láàmú gan? Bí Ṣàngó bá jẹ́ Ṣàngó jù bẹ́ẹ̀ lọ, kan nù bàbá wa nílẹ̀ Yorùbá ni. Ṣé wọ́n sọ fún yín pé àwọn ọmọ Mẹ́kà, gbogbo àwọn bàbá wọn tí wọ́n jẹ́ kèfèrí, wọ́n sọ fún yín pé wọ́n yọrùkọ wọn kò nínú ìwé ìtàn Mẹ́kà ni? Ará Mẹ̀dínà, ṣé wọ́n yọrùkọ àwọn bàbá wọn tó jẹ́ kèfèrí kò nínú ìtàn ni? Ẹ gbúrò ọdún Jànádìrú ni tí wọ́n ti rántí gbogbo àwọn bàbá bàbá wọn tó ti lọ ní Riyadh? Ẹ̀yin ò gbúrò ẹ̀rí ni? Kò tí ànábì lójú láti sọ ọ́ jáde kó dẹ̀ kọ́ sínú ìtàn pé bàbá àbúrò bàbá òun, àbẹ́gbọ́n bàbá rẹ̀ Abu Talib, tó tọ́jú òun láti kékeré dàgbà, tó protect ẹ̀, tí ò jẹ́ kọ́wọ́ ta ó bà. Ànábì ò tijú láti sọ yìí pé ó kú sí ẹ̀sìn traditionalist ni. Níjọ́ tó fẹ́ jáde láyé, ànábì jókòó lẹ́gbẹ̀ẹ́. Ànábì ní, "Bàbá, kú la ilaha illallah, ẹ sọ pé la ilaha illallah." Bàbá yẹn ní mi wí. Ó wí táìmù ẹni, bàbá yẹn ò dá lóhùn. Ó wọ̀ pé tó bá tiẹ̀ wí, bóyá lọ́wọ́ bóun fi kàkó mùsùlùmí. Ó wá ní, "Bàbá, kí ni tí mo ní kẹ́ wí lẹ́ẹ̀kan? Ẹ wí kí n gbọ́." Bàbá yẹn ní tó ní wí, mo wí. Bàbá yẹn dẹ̀ dákẹ́, ó dẹ̀ kú. Ànábì ò torí ẹ̀ kó ti sọ̀rọ̀ ẹ̀ pé bàbá yóò kí n ṣe bàbá mi. Kí wàá ní tiyín? Ẹ̀ ka ìtàn ni. Ìtàn tẹ́mi ń bọ̀ ọ́ kà lọ́wọ́ Wikipedia, kó jẹ́ wo gbogbo ìtàn tó ti wáyé lórí ilẹ̀ Yorùbá. Èmi ò bọ́ sọ̀rọ̀ 550. Tó bá sọ̀tàn 1550, tó bá jẹ́ pé ló ń sọ pé mọ́sálásí àkọ́kọ́ ló délẹ̀ Yorùbá, ajẹ́pọ̀ gẹ̀ẹ́tì tán yẹn. Ọdún 330 ní Mansa Kankan Musa of Mali ńlọdọ́rí ipò ọlá ní Mali. Ó ń bẹ lọ́ba ẹni tó lówó jù láyé ń jọ Ọlọ́run ti dáyé, Mansa Kankan Musa ni. Òun ló ti owó jáde. Mo wo interview kan tán ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n béèrè débi pé sọ lówó ju Elon Musk lọ. Wọ́n ní àṣẹ́kù owó rẹ̀ kì í so kò sẹ́gbẹ́ owó Elon Musk.
Allah.
Òun ló ti owó jáde kan fún ma spread Islam nígbà tí ń bẹ níjọba. Òun ló wá gbé ẹ̀sìn Islam délẹ̀ Yorùbá. Malian ni wọn, àwọn Mali, Mali, Mali làwọn bàbá wa máa ń pè àwọn Mali ńgbà yẹn ni wọ́n fi ń pè wọ́n láwọn ẹlẹ́sìn ìmọ̀le. Ẹ̀sìn Mali ni, kì í ṣẹ̀sìn tó lé. Tí wọ́n bá ní wọ́n ń kírun ní táwọn bàbá wa ní ọ̀dọ̀ Ọ̀yọ́ empire máa ń wí ni pé kò yé wa tí wọ́n ń ṣe, àmọ́ dàbí ẹni pé wọ́n ń wo ọ̀run, ó dàbí ẹni pé ọ̀run ni wọ́n ń kí, wọ́n ń kí ọ̀run ni ńlá sọjọ́ ń kírun.
Allah.
Mo ń bọ̀ sọ̀rọ̀ 15, mo ń bọ̀ sọ̀rọ̀ 30 something at 13th century rather ni mo ń bẹ́ sọ, mi bẹ́ sọ̀rọ̀ 1550. Èmi náà rí yẹn lákọọ́lẹ̀ bàbá wa, mi ìtakò bàbá wa bẹ́ẹ̀. Tó bá lọ wo bí Islam ṣe wá, ó gbà pé tèmi yẹn ló right, ó gbà pé tèmi yẹn ń ló right. Wọ́n kọ sílẹ̀ lóòótọ́ pé Ọ̀yọ́ lé ní mọ́sálásí àkọ́kọ́ ti bẹ̀rẹ̀. Bàbá wa rọ ìmọ̀ lọ, wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ wípé àmọ́ àwọn àjòjì ni wọ́n ń kírun bẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ léyìí ní point tẹ́nìkan wàá mú dání pé mọ́sálásí ń bẹ̀ ń bẹ̀ lóòótọ́, àmọ́ àwọn àjòjì ni wọ́n ń kírun bẹ̀, àwọn Yorùbá ò tí ì máa kírun. Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo nìyẹn? Wọ́n á sọ fún ẹ pé Ṣàngó gba Ìsìláàmù ní kó tó di kó jọba. Lọ́ọ́ ka ìtàn dáadáa. Ṣàngó kò worship rẹ̀. Ṣàngó ọ̀gbà kórìsà lòun nígbà tí ń bẹ láyé.
Allah.
Kò worship rẹ̀.
Oh.
Ṣàngó ní agbára tí fi ń command iná. Ìlú ìyá rẹ̀ nínú pé bí Islam ṣe ta kọ́sọ́bọ́sọ́ ọ̀dọ̀ yọ ńlọ́bọ́ sínú pé ìlú ìyá ẹ̀ ló ti kọ́ bí wọ́n ṣe ń fi ẹnu control iná. Ó sì ka Kùránì níwọ̀n bá ń bẹ̀. Ìgbà tó jọba, Ó wà nínú àwọn tí wọ́n ṣèrànlọ́wọ́ tí wọ́n fi kọ́ the first mosque in Ọ̀yọ́ Empire. Mo wí, mo dey stand on it. Tó o bá mọ̀ tán, lọ́ọ́ kà, lọ́ọ́ kà dáadáa, lọ́ọ́ kà gbogbo ibi tí wọ́n ti kà tán ni kò lọ́ọ́ kà. Èmi kì í búlu onílù bẹ́ẹ̀. Kéèyàn fẹ́ insult ìlú mi, mi ò ní búlu ẹ̀ padà, àmọ́ máa jẹ́ kó yẹ pé kò mọ nǹkan tí ń sọ. Àwọn tí wọ́n mọ oríkì Ṣàngó, tí wọ́n bá kì í títí, wọ́n máa ń kí nǹkan kan tó jọ máa kéwú mọ́ lára, torí pé ó ké Kùránì díẹ̀ nínú pé kó tó takọ́sọ́ bọ́sọ̀ Ọ̀yọ́ Empire. Ọmọ líle ni, bàbá líle ni. Ó dé Ọ̀yọ́ Empire, ẹ̀gbọ́n ẹ̀tọ́ bá lórí ọba, ó lè dànù, ọgbà ọba yẹn lọ́wọ́ ẹ̀, ó sì fi ọdún 7 rúlu. Láàrin ọdún 7 yẹn ni wọ́n kọ́ mosque àkọ́kọ́. Òun sì ní Aláàfin ẹlẹ́ẹ̀kẹta. Kíyàn máa wá bá mi sọ ìtàn tí ò mọ̀ nípa ẹ̀. Ok, ẹ wá jẹ́ ká wò ní 13th century ní Old Ọ̀yọ́ Empire, àwọn Aláàfin tí wọ́n jẹ níbẹ̀, Aláàfin Ọ̀rànyàn lákọ́kọ́ ní that 13th century, Aláàfin Àjàká tẹ̀lé, Ṣàngó lẹ́lẹ́ẹ̀kẹta. Time ẹ̀ ni wọ́n build the mosque. Àmọ́ láyé Aláàfin Àjàká ní Islam wọlé. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin ó ní Agánjúsọlá. Nígbà tó di 14th century, ọba tó kọ́kọ́ jẹ ní ọba Akórì. Nígbà tó yá, Olúwàsógbà. Nígbà tó yá, Onígbògígbà. Nígbà tó di 15th century, ọba Òfúnra Ọkọjà, ọba Egungun Ojútẹ̀lé 1554, ọba Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyù 1562, ọba Ajíbóyèdé 1570, ọba Abípa 1588, ọba Lókun Olúodò jẹ tẹ̀lé, ọba Àjàgbó jẹ tẹ̀lé 1659, ọba Àdàràwú 1659 kan náà, òun ò lọ́dún kan pé, ọba Akànràn 1665, ọba Ajayin 1676, ọba Àyíbí 1690, ọba Òsíyàgò 1724, ọba Òjìgí 1735, ọba Agbẹ́rù 1746, ọba Amúniwáyé 1746 kan náà, Onísìlé 1754, ọba Alábísí 1754 kan náà, ọba Àwọn Bíojú 1754, ọba Agbólúajé 1768, ọba Májèógbé 1774, ọba Abíọ́dún, Aláàfin Abíọ́dún 1789, Aláàfin Àwùlẹ̀ Arógangan 1796, ọba Adébọ̀ 1797, ọba Amaku 1902, ọba Májòtú, no, 1802, ọba Májòtú 1833, ọba Amódò 1833 kan náà, ọba Olúewu 1837, Aláàfin Àtìbá wá dé Ọ̀yọ́. Mo wá gbọ́ tẹ̀yìn tún sọ pé ọ̀tọ̀ lọ́yọ́ ọjọ́ òun. Wọn kì í lo building láti access. Wọ́n sọ fún ẹ pé Ilé Ifẹ̀ tá à ń pè lẹ́yìn, ṣé sọ fún ẹ pé ibẹ̀ l'Odùduwà àkọ́kọ́ gbé ni? Àwọn náà move síbẹ̀ ni. Àwọn tí wọ́n ní crown yẹn ni wọ́n move, wọ́n dẹ̀ máa accord wọn ní ọ̀nà yẹn. Mi mo ní ọ̀rọ̀ tó pọ̀ tí mo lè sọ bẹ́ẹ̀, mi ò kí ń búlu onílù. Àmọ́ káyífà máa tẹkúnú yuwalla alaykum. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọba, ẹ máa ṣe dáadáa o. Bẹ́ẹ̀ bá ṣe rí làwọn ọba yóò ṣe rí o. Ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọba, tó bá jẹ́ pé àwọn alálàáfíà ní ẹ̀rí pé àlàáfíà lọ́ba yẹn, wọ́n introduce sọ́ba. Tó bá já wọn wàhálà ní àdìsá nábì ni káyífà máa tẹkúnú yuwalla alaykum. Bẹ́ẹ̀ bá ṣe rí náà láṣẹ pé olórí yín pé kórìí torí ẹ̀yin lẹ́ mislead ẹ̀ tàbí kẹ́ ẹ̀ tọ́ sọ́nà. Àwọn tí wọ́n wá dé lẹ́yìn Aláàfin Àtìbà, kíní yẹn wá lọ bẹ́ẹ̀, ó fi dórí Aláàfin Adélù, Aláàfin Adéyẹmí àkọ́kọ́, Aláàfin Láwàní agogo ìjà tí ró kango kango, Aláàfin Síyanbọ́lá, Aláàfin Adéyẹmí kejì, ó fi wá dórí bàbá wa Bello Gbadegẹṣin, ó fi dórí bàbá wa Adéyẹmí kẹta tí wọ́n ṣẹ̀ṣọ̀ lọ, ó fi wá délé ọba Ọ̀wọ́adé. Ẹwà tìgbà tí wọ́n ti ń lò ó bọ̀, gbogbo àwọn tí mo wá kà yìí láti Aláàfin kẹta, kò sẹ́ni tí ò lórúkọ Islam. Wọ́n lè máa fi nǹkan míì kún bẹ́ẹ̀ tí wọ́n lórúkọ Islam. Ìsìlámù ló kó wa jọ.
Kó wá jọ, káwọn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà má hùwà tí ò dáa, ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn
ara wa, ká lè gbádùn ara wa. Káwa náà
máa hùwà tí ó dáa.
Ká lè gbádùn ara wa.
Ẹ wá dákun, nínú ẹ̀kọ́ ayé, kẹ́ ẹ lè mọ̀ pé majority èèyàn ò lajú, ẹlòmíì kan lanu ni. Tó bá di on the 25 January tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí ń ṣe Saturday tó ń bọ̀, tí n bá sí ọjọ́ yẹn mú, 2025, 25/1/2025, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lókè sánmà. Àwọn astronaut ti wò ó, wọ́n ti predict yẹ ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kan láàrin 467 years ló máa ń ṣẹlẹ̀. Tó bá ìṣẹ̀lẹ̀ ní January and February, oṣù méjèèjì ni ó kó pọ̀, àmọ́ ọjọ́ yẹn ni ó bẹ̀rẹ̀, ọjọ́ yẹn ni ó sì hàn jù, gbogbo ayé ni ó dẹ̀ rí. Tó bá ìṣẹ̀lẹ̀, ó tún di another 467 years mi, ọmọ ọmọ wa kẹwàá kan ó ti kúrò láyé tàbí kẹjọ. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Àwọn planet tọ́lọ́run dá sí universe tiwa ọ̀tọ̀ ní universe tiwa, ayé tiwa tá n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, láti Nàìjíríà dé China, dé Russia, dé London, dé America, dé ilẹ̀ Lárúbáwá, bó ṣe tóbi tóun, bọ́ọ̀lù kékeré kan ni. Ọlọ́run wá dá wọn bọ́ọ̀lù míì tó tóbi ju ayé lọ nígbà 10, tí ò dá nǹkan kan bẹ̀ jàtẹ́gùn lọ. Gbogbo ẹ̀ wá jẹ́ mẹ́jọ. Gbogbo mẹ́jẹ̀ẹ̀jọ yìí ni wàá rọ kiri ká òrùn. Tọ̀dọ̀ tiwa ní lo 365 days kọ́dún kan tó pé. Àwọn kan bẹ tó jẹ́ yí pé 700 plus days lọ́dún kan tiwọn, torí wọ́n slow láti yípo. Bọ́n ṣe wá ń yípo yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ nílé ní ẹnì kọ̀ọ̀kan. Bí kẹ́nìkan máa yípo ní Fresh FM, kẹ́nìkan máa yípo ní tógèètì Ògèrè, Kẹ́nìkan máa yípo níkẹjà lẹ́kọ̀ọ́, ẹ wo gap yẹn. Bẹ́ẹ̀ náà ni ti àwọn ayé ńláńlá tọ́lọ̀ ń dá, gbogbo wọn yípo òrùn níbẹ̀ tí gap wà láàrin wọn tó jìnnà. Tó bá di on the 25/1/2025 tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, níjọ́ 8, àwọn ayé mẹ́jẹ̀ẹ̀jọ wọ́n wà tó sẹ́gbẹ̀ẹ́ ara wọn fúngbà àkọ́kọ́ lẹ́yìn four something years ago tí àwọn èèyàn ò rí sánmọ̀ báyìí lálẹ́. Wọ́n á rí bí ìràwọ̀ ni wọ́n rí bẹ̀tẹ̀ ẹ̀mọ̀ yìí gbàǹkì yìí wọ́n tó line, wọ́n fẹ́ parade náà ń pè ní planet alignment. Wọ́n á parade lókè sánmọ̀, méjì péré lójú ò lè rí àfi tẹ́ bá lo microscope lókù. Lálẹ́ ọjọ́ òun, Mercury ó yọjú, Venus ó yọjú, ayé tiwa tá n bẹ́ẹ̀ yìí náà ó yọjú, Mars ó yọjú, Jupiter ó yọjú, Saturn ó yọjú, Uranus ó yọjú, Neptune ó yọjú.
Allah.
Venus àti, no, ètò tẹ̀lé mi ò rántí ẹ̀. Àwọn méjèèjì nìkan ló ní ti microscope. Mo á hàn lókè sánmọ̀ báyìí tí a tó lọ báyìí. Ẹ wá wo ìyanu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Alẹ́ ọjọ́ yẹn lóṣù ó lè fún oṣù Ṣàbán, ìlétẹ́sù ọ wà ní sánmọ̀, Venus ó dùn ó ní tí àwọn bàbá wa máa ń pè ní àgọ́ àlà, tí ìràwọ̀ tí máa ń tẹ̀lé òṣùpá yẹn. Odidi ayé kan ní tó fẹ́ tóbi jáyé tiwa yìí gan lọ. Ọ̀nà rẹ̀ jìn lójú ọ̀dà bí ìràwọ̀ lẹ́yìn òṣùpá o, yóò dúró lẹ́yìn oṣù tó lé báyìí. Gbogbo àwọn nǹkan yòókù wà tó tẹ̀léra wọn. Kí wàá lẹ̀kọ́ tó wà ń bẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé agbára Ọlọ́run kọjá òye ẹ̀dá. Oòrùn táwa ń wò yìí, oòrùn tiwa táwọn wò lókè sánmà yìí, àwọn universe míì náà ń bẹ táwọn náà tún ní oòrùn mi. Wọ́n ti rí oòrùn kan tí wọ́n ló tóbi ju, ó mọ́lẹ̀ ju oòrùn tiwa lọ more than 50 times. Àwọn ayé kan náà lọ́lọ́run tó kó yípo bẹ̀, tẹ́nìkan ọmọ tọ́lọ́run kó bẹ̀. Agbára Ọlọ́run ti pọ̀ jù. Ẹ bá mi gbólúwa mi tóbi.
Tóbi.
Ọba mi buwáyà.
Buwáyà.
Kò sí ohun tí ò lè ṣe, ọba mi tó ṣẹ̀dá ayé pẹ̀lú ọ̀run.
Ẹ̀gbọ́n Olúwa mi tóbi. Ọba mi buwáyà, kò máa mọ sóhun tí ò lè ṣe. Ọba mi tó ṣẹ̀dá ayé pẹ̀lú ọ̀run.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ méje, kí ni ń jẹ́ káwọn ìtọ́lọ̀ ń dá sí sánmà tán remain? Ẹnìkan kú lójú ọ̀nà rẹ̀ kọ́ lọ jálu ẹlòmíì ni o. Wàṣàmùsù tajri li mustaqarrin laha dhalika taqdirul azizil alim wal qamara qaddarnahu manazila hatta aada kal urjunil qadim la shamsu yanbaghi laha an tudrika al qamara wala laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun.
Ṣẹ́sì wa o.
Ọlọ́run ló kálukú ń lọ lójú ọ̀nà rẹ̀ níwọ̀n double cross. Mo bọ̀, kí ló mú wọ tó ń lọ jálu Christian torí pé ọjà mùsùlùmí? Wọ́n lọ jálu traditionalist torí pé ọjà mùsùlùmí? Ṣé mùsùlùmí tó jẹ́, ó ti di dandan fún wọn pé kó wà àlìjánnà ni? Ṣé o ti gba certificate àlìjánnà? Kí ló mú wọ Christian tó ń jálu mùsùlùmí? Kí ló mú ẹ tó ń jálu traditionalist? Kí ló mú ọ traditionalist tó ń jálu mùsùlùmí? Kí ló mú ẹ tó ń jálu ẹlẹ́sìn Christianity? Kí ló dé tó ń kálukú òṣèṣe ẹ lọ́tọ̀ọ̀tọ̀ ká lè ráyè ṣe? Àwọn orílẹ̀-èdè kan ọ̀lẹ́sìn wọn ń gbádùn ayé o. Bí wàhálà yín bá pọ̀ jù, àwọn èèyàn dẹ̀sìn ilẹ̀ ó wọ́n sọ fún yín pé ẹ máa ṣẹ̀sìn yín, bó bá jẹ́ pé náà ni àwọn ṣe táwọn fẹ́ wọná. Ẹ̀kọ́ méje ní bẹ lára tó fẹ́ ṣẹlẹ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.